Aláròye máa wí o.
Àràkẹ́ńgẹ́ géńdé yìí fẹ́ẹ́ ṣègbéyàwó alárinrin fáwọn obìnrin méjì lọ́jọ́ kan náà. Wọ́n ti ń sọ pé kò sóhun tuntun kan lábẹ́ ọ̀run. Èyí tí géńdé kan, Ọ̀gbẹ́ni Mallam Omar Farouk Muhammad, tó ń gbé lágbègbè kan nípínlẹ̀ Kogi fẹ́ẹ́ ṣe láìpẹ́ yìí ló fìdí rẹ̀ múlẹ̀ dáadáa pé tuntun kan kò sí lábẹ́ ọ̀run mọ́ rárá. Gbogbo ètò ló ti tò pátápátá lórí bí Mallam Umar ṣe fẹ́ ṣègbéyàwó alárinrin fáwọn olólùfẹ́ rẹ̀ méjì kan, Omidan Salihu Sadiya àti Omidan Safinat Shuaibu, lọ́jọ́ kan náà nílùú Kogi báyìí. Ilé àwọn òbí olólùfẹ́ rẹ̀ àkọ́kọ́ ni wọ́n ti máa kọ́kọ́ tẹ́ pẹpẹ ètò ìgbéyàwó ọ̀hún lọ́jọ́ ayẹyẹ náà. Nígbà tí wọ́n bá ṣetán níbẹ̀ ni wọ́n máa tó tún lọ sílé òbí àwọn ìyàwó kejì, tí wọn yóò sì ṣèyàwó fún omidan kejì lọ́jọ́ kan náà, táwọn ìyàwó méjèèjì á sì jọ kó wọ ilé ọkọ wọn lọ́jọ́ kan náà gẹ́gẹ́ bí ìyàwó ọ̀ṣìngín lọ́ọ̀dẹ̀ ọkọ wọn. Kì í ṣe Mallam Umar yìí nìkan ló máa kọ́kọ́ ṣègbéyàwó alárinrin fáwọn obìnrin méjì lọ́jọ́ kan ṣoṣo nílẹ̀ wa, ṣùgbọ́n ọ̀nà àrà tó fẹ́ gbé tiẹ̀ gbà lọ́tẹ̀ yìí ló ń ya ọ̀pọ̀ aráàlú lẹ́nu di bá a ṣe ń sọ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá lóníròyìn yín.